Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó ń pè lẹ́gbẹ̀ẹ́ mi, àṣìmá play ẹ̀ fún yín, fídíò wòlíì níbi tó ti jáde láti wá túbọ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ àṣírí. Ẹ wò ó sí oríṣiríṣi àwọn nǹkan tí a lè kọ́ gbọ́nà ẹ̀. Ẹ wò ó, tó bá dé kí ìgbà àkọ́kọ́ ní ẹ darapọ̀ mọ́ lórí ìkànnì, ẹ like, comment, ẹ subscribe, ẹ share àwọn fídíò yẹn kí lè gbádùn àwọn content. Ẹ wò ó, ẹ má ẹ̀ka fọ̀ pọ̀pọ̀lọpọ̀lọ̀ kejì ká má fà ó kù ẹ ká tú ojú abẹ́ ìkànnì.
Ẹ jẹ́ n clear.
Hello sir. Ẹ kú ìrọ̀lẹ́ sir. Brother Daniel Rotimi. Ẹ kú iṣẹ́ náà. Program tí ẹ ń ṣe yìí, program tó lágbára ni. Tó dẹ̀ dáa. Ṣùgbọ́n mo ní ọ̀rọ̀ díẹ̀ bá yín sọ. Àwọn èèyàn tí ẹ̀ ń gbé jáde yìí, kì í ṣe pé àwa ń gbè lẹ́yìn wọn, ṣùgbọ́n nítorí àǹfààní yín, nítorí pé tẹ́ bá nítorí pé àwọn kan ń ṣe búburú lẹ wá ń ta oró, ẹ wá ń ṣépè, àbí ẹ wá ń tẹnu bá Ọlọ́run àbí Jésù Kristi ní ẹ̀yin tẹ́yin náà ti tẹ̀lé tẹ́lẹ̀, because tí ẹ ò bá tẹ̀lé Kristi rí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà nínú box, ẹ bá wa mute.
Wọn lè sọ yín ní Daniel, orúkọ ńlá lẹ̀ ń jẹ́. Wọ́n ní ìjà ló dé lórí dòwe, ẹ̀ẹ́dẹ̀ change orúkọ ìgàn bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, orúkọ yìí lẹ sì ń gbé sórí, lẹ sì ń jẹ́. Ìyẹn gan tó kẹ́ fi ọ̀wọ̀ fún Ọlọ́run, ó tó kẹ́ fọ̀wọ̀ fún Kristi. Lóòótọ́ làwọn wòlíì èké wọ́n ti kún ìta tí wọ́n dẹ̀ ń ṣe àṣemọ́ṣe.
Ìyá yìí sọ wípé lóòótọ́ ni àwọn wòlíì èké kúnta, ẹ̀yin dẹ̀ nífẹ̀ẹ́ Kristi, ṣùgbọ́n àárírú ẹ̀yin tẹ́ ẹ dàbí ìyá ìrí tẹ́ ẹ lè jáde gbangba gbangba wípé ìtẹ́ ń forúkọ Jésù yìí ṣe ó kù díẹ̀ káàtó, ó burú jáì. Ṣùgbọ́n Rótìmí nìkan wọ́n ní ẹni a lè dámú òun là á lè lẹ́dìí mọ́, òun lọ̀rọ̀ yín. Ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé kíkéré labẹ́rẹ́ kéré, wọn bí ìyá láyà adìẹ dá kó gbé mi. Ata kéré lóòótọ́, ṣùgbọ́n ṣó ṣe fi bọ́jú ni. Ní tí wọ́n send pọ̀ gan, ṣùgbọ́n torí time wa, mi ìfẹ́ pẹ́ rárá lẹ́nìí. 2 hours mo ti ṣe tán torí mo ní tí mo fẹ́ ṣe. Ẹ wá gbọ́n tí mo fi dá wọn lóhùn.
Hello ma, mo gbọ́ voice note yín, ṣùgbọ́n mi kì í ṣe ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú emotions. Ẹni tó wà realistic ni mí, ẹni tó ní ọjọ́ ọ̀la àwọn ọmọ tá à ń bí sílẹ̀, tó ní ọjọ́ ọ̀la wọn lọ́kàn ni mí, ẹni tí ò lè wà láyé kó lajú sílẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ nípa àwọn ọmọ tá à ń bí sílẹ̀, òun ni mí. Ṣe rí ẹ̀yin tí ẹni pẹ́ gba Jésù gbọ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ó lágbára, instead ẹ fi wá ń bárù mi, ẹ ṣe wọnú yàrá àdúrà lọ pẹ̀lú àwọn bàbá tẹ́ ẹ mọ̀ nínú Olúwa wípé ní àìpẹ́ láàrin ọjọ́ 7, ẹ fún Ọlọ́run yẹn ní ultimatum wípé láàrin ọjọ́ 7 kí gbogbo àwọn tó mú orúkọ míì mọ́ orúkọ ẹ̀ tó ń fi ń ṣe nǹkan, wípé lórí pẹpẹ wọn, pé kí Jésù yẹn mọ̀ tú wọn láṣìírí. Wípé kí Jésù yẹn kó mọ ṣe wọ́n ṣìgbàṣìgbò, kó mọ tú àwọn èèyàn sílẹ̀ nínú ìgbèkùn àwọn tó ń lo orúkọ ẹ̀ láti fi ṣiṣẹ́ bí. Lórí ọ̀rọ̀ Olúalọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ẹbí Ìyábọ̀ Yẹmisí Òbé Inú ìgbèkùn náà wà, wọn ò lè sọ̀rọ̀. Bóyá ó dẹ̀ ti fi owó dí wọn lẹ́nu, nítorí wípé áìdá táwọn náà bá fẹ́ wọ́n kọ̀. Àwọn voice note tí mo nílẹ̀, màá mọ̀ play ẹ̀ fún gbogbo aráyé. Instead tẹ́ fi wọ́n play sentiment, tẹ́ máa máa waste time mi lórí wípé Jésù kò ṣe Jésù kan. Ẹ ṣe pé kẹ́ gbàdúrà, kẹ́ gbàwẹ̀, tí Jésù yẹn bá ń gbọ́ àdúrà, wípé ibi tí Ìyábọ̀ bá wà, no matter what, irú ìgbèkùn tó wà, wípé kí Jésù yẹn máa bá wa tú sílẹ̀. Ẹ ṣe gbàdúrà, ṣe bó ń gbàdúrà Ọlọ́run 1930 àbí? Ẹ ṣe wípé kó bá wa wá Ìyábọ̀ síta? Even gan kájà wá sọ wípé Olúwa ló ti lò ó, ṣe bó olùgbàlà lẹ́gbẹ́ Jésù yẹn? Ẹ ṣe gbàdúrà wípé ibikíbi tí Ìyábọ̀ yẹn bá wà tán dè mọ́, pé kí orúkọ Jésù yẹn túlẹ̀ ní àríjọ́ 3? Tẹ́ ẹ bá ti lè ṣe yẹn, ẹ máa gbé Jésù yẹn bọ̀ lọ́dọ̀ mi, màmá bá yín gbà tọkàntara. Ṣùgbọ́n láìsí yẹn, tẹ́ ẹ bá wá sọ́dọ̀ mi again lórí irú àwọn sentiment báyìí, ẹ ní like response tí máa fún yín. À ń sọ̀rọ̀ bí ayé àwọn èèyàn ṣe bàjẹ́ lábẹ́ Jésù, lójú Jésù. Ẹ̀ ń wá sọ́dọ̀ mi ẹni wípé ẹ̀ like bí mo ṣe tàbùkù korúkọ Jésù. Ṣé nǹkan táwọn mọ̀, àwa tá a ní opportunity láti kúrò Nàìjíríà, ṣé nǹkan tá a rí ṣe rí ni nípa Jésù àti Muhammed? Ṣẹ́rẹ́ lè tí mo fi bá yín sọ̀rọ̀ ẹ̀, mo respect yín ló jẹ́ kí rọra mọ̀ ṣàlàyé báyìí. Ẹ má wá sọ́dọ̀ mi mọ́ lórí sentiment báyìí. Mo bẹ̀ yín torí Ọlọ́run. Mi sọ wípé kò sí Ọlọ́run, ṣùgbọ́n as far as Jésù àti Muhammed are concerned, irọ́ pátápátá gbà ní tó fi ń ba ayé wa jẹ́ láfíríkà. Instead kẹ́ ẹ mọ́ pariwo síta, kẹ́ ẹ mọ́ sọ fáwọn bàbá yìí wípé sẹ́ níta ìforúkọ Jésù yìí ò dá, èmi lẹ wá ń bá. Ẹ̀ẹ́dẹ̀ ní ìtìjú rárá, àìní ìtìjú rárá ló jẹ́ kẹ́ ẹ máa wá bá lómi, torí wípé at the end of the day, ẹ lórí láyà. Ẹ̀yin tẹ́ ń pe Jésù, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ó lágbára, ẹ lórí láyà láti lè sọ fún àwọn bàbá yìí, láti lè sọ ojú abẹ́ ń kó. Ṣùgbọ́n mi tẹ́ ẹ mọ̀ wípé mo kàn ń sọ̀tọ̀ ọ̀rọ̀ sókè lẹ́ máa máa wá bá gbà Jésù o, Jésù. Ẹ má jẹ́ ṣépè fẹ́yìn àti Jésù yẹn. Ẹ jẹ́ kó jẹ́ the first and the last time tẹ́ máa wá gbèrú sentiment yìí bá mi. And as a matter of fact, mo busy ju gbogbo irú sentiment báyìí lọ. Mi ní pé tó bá fẹ́ gba Jésù mọ́ gba Jésù, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá ń gba Jésù, tẹ́ mọ̀ kó dá yín lójú, ẹ wá fi hàn ní gbangba gbangba gbogbo nǹkan tó kọ sínú Bíbélì. Ní tó bá fi lè mú ìkankan nu yín tí ó lè wá proof tó kọ sínú Bíbélì yẹn, ó ní pé alábòsí èèyàn pátápátá ní pátágbà ní gbogbo yín. Ẹ lè kàwé kẹ́ ẹ má ka ọpọlọ, ṣùgbọ́n ní dispensation tá a wà láfíríkà sí i, these are the moments of knowing, not the moment of believing again. Kí làwọn bàbá tìyá wa bá bọ̀ bẹ́ẹ̀? Mo béèrè ní o, kí náà bá bọ̀ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kó jẹ́ the first and the last time tẹ́ máa waste time mi lórí irú àwọn sentiment báyìí. Mo bẹ̀ yín ni, mo fi títóbi Ọlọ́run ọmọ ọba bẹ̀ yín. Ọlọ́run tó jẹ́ Ọlọ́run olóòótọ́ mo fi bẹ̀ yín. Elédùmarè ni mo fi bẹ̀ yín. Ẹ má gbé ọ̀rọ̀ Jésù àti Muhammed wá sọ́dọ̀ mi mọ́ ò, bóyá anything religion. Mo bẹ̀ yín ni o. Ṣé ẹ mọ̀ pé mò ń bẹ̀ yín báyìí? Mo bẹ̀ yín ni. Ẹ lórí láyà láti sọjú abẹ́kọ̀ọ́ wípé tí wọ́n bá pa yẹn lọ sọ́run yẹn, ṣùgbọ́n ẹ lórí láyà láti máa wá sínú inbox mi, kẹ́ ẹ máa wá send message wèrè sí message rádaràda. Ẹ lọ ṣọ́ra yín gan o. Mi ní sọ jù báyìí lọ.
Ní lọ́gán tí mo reply ìyá yìí ni mo ṣe fídíò tẹ́ rí tí mo post last, torí mo jáde. Now, so many of you tó jẹ́ wípé àìmọ̀kànmọ̀kàn àti ìmọ̀tara ẹni nìkan ló jẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ̀lé Olú Alọ́. Àìmọ̀kànmọ̀kàn àti ìmọ̀tara ẹni nìkan, ẹni àmọ̀rí ìbá àkú, òun ló jẹ́ kẹ́ ẹ mọ̀ tẹ̀lé Adébóyè. Àìmọ̀kànmọ̀kàn, ìmọ̀tara ẹni nìkan ló jẹ́ kí Kúmúyì, Oyèdépò, Olúkọ̀yà pẹ̀lú gbogbo àwọn ìkérégbè tí wọ́n ti bí jọ nínú ìwà bàjẹ́ yìí, òun ló jẹ́ kán lérò lẹ́yìn. Ẹ má béèrè pé kí n ṣáà wò ó. Tẹ́ bá mọ̀kànmọ̀kàn tó yẹ pé bẹ́ẹ̀ ṣe kàwé lẹ ka ọpọlọ yín. Tí Adébóyè bá fẹ́ lọ sábùjá lẹ́nìí, call lásán, call lásán tí Olúkọ̀yà of MFM ní ìbojú sọ ntí gbogbo yín bá fẹ́ ṣe, ẹ lọ ṣe.
Gbogbo agbára Ọlọ́run yín tẹ́ ẹ lè pè, ẹ máa pè lórí èmi Rótìmí. Mo wá fẹ́ sọ nǹkan fún yín wípé ṣé ẹ rí ọba dániwáyé yìí, òun ló ní ẹ̀mí tèmi lọ́wọ́ o. Mi ìdẹ̀tí ẹ̀ wá wálé ayé mọ́yà débi wípé ikú yẹn ó mọ̀ bà mí lẹ́rù. And as a matter of fact, mo ti rí ilé ayé yẹn tán. I have seen it all. Mo ti rí pé ilé ayé yẹn ò já mọ́ nǹkan kan. Ẹ ti sún àwọn ọmọ Nàìjíríà débi wípé ká ní wípé àti commit suicide rọrùn ni. Ọ̀pọ̀lọpọ̀ ló máa gbé oògùn jẹ láyé yìí ní alẹ́ alẹ́ tá wà yìí, torí tẹ́ ẹ ti fi orúkọ Jésù àti Muhammed ṣe fún wọn, torí tẹ́ ẹ ti fi orúkọ Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún tẹ́ ẹ ti fi ṣe fún wọn. Kí n mọ kó ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pọ̀, kó má dàbí ìgbà tó yẹ pé mo fárí apá kan, mo fi kan sílẹ̀, kó mọ rókì lọ́kàn gbogbo ẹ̀yin babaláwo ń ṣègùn àtàdá ń ṣe náà. Tó bá jẹ́ wípé ikú rọrùn ni, inú kọ̀rọ̀ ayé tẹ́ ẹ ti àwọn ènìyàn mọ́ bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló máa gbé ògùn jẹ wípé káwọn lọ tún yan. Now, gbogbo àwọn bàbá bàbá tẹ̀ ń sọ yìí, títí kan Ezekiah ẹ̀sìn Ọládélé, gbogbo yín pátá, tẹ́ ẹ bá fẹ́ rí Tinubu, Tinubu lẹ́nìí, call lásán ló máa jẹ yín. Ṣùgbọ́n gbogbo presidency tẹ ní access sí, gbogbo ẹ̀yin bàbá ìpátá, mélòó nu yín ló bá ọ̀rọ̀ mẹ̀kúnnù lọ sí ọ̀dọ̀ Tinubu rí? Inú mi dùn wípé ẹnìkan comment lórí post tí mo ṣe ní 2023. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n kà fún yín, màá kà á. Gbogbo ẹ̀yin àpòdà tẹ́ máa ń sọ wípé Rótìmí, energy yìí lọ direct ẹ̀ síjọba, ẹ̀yin olòṣì tí bàbá àtìyá yín ti fàbẹ́ jóná yìí, owó tán fi tọ́ yín, ó yẹ kán fi rẹran ni. Wọ́n ti kéré, wọ́n ti kó oríṣiríṣi èrè lórí ewúrẹ́ àti mèsòrò ju èrè tí wọ́n rí lórí tiyín lọ. Tẹ́ bá fẹ́ jẹ́ kí n kà á, mo lè kà á fún yín. Ó wà lórí Facebook mi, ẹ lọ wò ó bẹ́ẹ̀. Ẹ lọ check Timi Daniels, ẹ lọ check Rotimi Daniels Foundation for Peace and Equity, FP Equity. 2023 ni mo ṣe post yẹn. Àwọn èèyàn ti make a comment again lórí ẹ̀. Thank you so much, Adeyinka. I wrote a lengthy message there, a lengthy post that so many of you didn't see there. Ṣé bá máa lè lẹ́ ń pè mí tẹ́lẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ wá jọmọ ọkọ lẹ́nìí sìn, àárí yín kẹ́ sọ̀rọ̀ sókè mọ́. On your mandate ṣàṣà náà, àárí yín kẹ́ stand mọ́. Ṣẹ́ṣẹ̀ tí ń ròyìn ni. Ẹ̀yin olòṣì olórí burúkú, ẹ wá gbé religion sílẹ̀, ẹ fi ń ba ayé wa jẹ́ ní Nàìjíríà. As far as our children are concerned, Awíkókó will never keep quiet. Now, what am I saying? All these men, gbogbo ẹ̀yin bàbá bàbá CAC, bí CAC ṣe ní agbára tó, bí CAC ṣe ní ẹ̀ka àti gbòǹgbò tó, ṣe bí CAC, àwa náà gba CAC kọjá. Olórí burúkú yín wá, ẹ wá ń ṣọ́ àwọn èèyàn wípé ẹ̀yin súnmọ́ Ọlọ́run, Ọlọ́run Bíbélì ju àwọn kan lọ. Sísúnmọ́ Ọlọ́run Bíbélì yẹn ju àwọn kan lọ, kí ló dà fún yín? Kí ló dà fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà? Tẹ́mi bá wà selfish ni, tí n bá parọ́, kí Elédùmarè máa fìyà jẹ mí, kó máa fa okùn ẹ̀mí mi já bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. As a matter of fact, mo wà lára àwọn tí ò yẹ kó tiẹ̀ mọ́ ní rẹ̀ lára lórí ọ̀rọ̀ Nàìjíríà, torí wípé láti ọ̀sẹ̀ tí mo ti kúrò ní Nàìjíríà, the same week kó tó parí ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́. US tí mo tún wà yìí, iṣẹ́ ni, iṣẹ́ ló gbé mi wá. It is not out of job. Kì í ṣe ebi, kì í ṣe ìyá. Ọlọ́mọdé mú ìyá tó bí mi, oúnjẹ tó wù ú, kò dẹ̀ lójú kòkòrò. Kí ni ìyá yẹn fẹ́ jẹ ìnèdè? Ṣé the same ìyá tá a ní ká gbé lọ Dubai ní ìgbà wo tó ní ẹ wo mi lọ Dubai kankan, àwọn ará àdúgbò mi àtàwọn ará ṣọ́ọ̀ṣì wa, ẹ jẹ́ àfọwọ́ yẹn ra oúnjẹ síbẹ̀ fún wọn. That is who my mother is. Àròpọ̀ ń ṣeré ni.
That is what we've been doing. Ìyá mi àkọ́kọ́ béèrè wípé ẹjọ́ àwọn ará àdúgbò mi, àwọn kìnnìkẹjọ, ẹ bá nàwọ́ sí wọn. Even when she doesn't have money in her pocket. Ìyá yìí ò wálé ayé mọ́ yàrá náà. Mo ń sọ nǹkan kan lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ sí ń tẹ̀lé àwọn bàbá yìí ni mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Ọlọ́run Olúalọ́, Ọlọ́run Adébóyè, Ọlọ́run Oyèdépò, Ọlọ́run Olúkọ̀yà. At the end of the day, kí ni Ọlọ́run àwọn, kí ni Ọlọ́run àṣìírè, Ọlọ́run ayé aláyé bàjẹ́ táwọn people in preach fún yín? Ẹ ti ríbi tọ́nà wọn gbé wa dé ní Nàìjíríà despite all our resources. Ẹni àmọ̀rí ìbá kú, òun ló jẹ́ fún gbogbo wọn. Finally, they all have access to presidency. Even when Buhari was on the throne, agbọ́ àrí news yẹn pé bàbá Adébóyè lọ sàbújá náà. Ntí bàbá bá bọ̀ lọ́dọ̀ látọ̀dọ̀ presidency, àgbọ̀dẹ̀ ní eléyìí closed door meeting ni. Tí wọ́n bá dẹ̀ máa make altar call, Ọlọ́run ti gbé ọmọ kan ga tó wá láti Ifẹ̀ wàrà. Ọlọ́run ti gbé ọmọ kan tí Ọlọ́run yẹn bá lè mú àwọn láti Ifẹ̀ wàrà jẹni tó wá jẹun tó ń kànlẹ̀kùn president, tó lè kànlẹ̀kùn kankan ní Nàìjíríà, tí báyìí pé bóyá afọ́fúngbẹ̀mù ni gbogbo wa. Ilẹ̀kùn tí wọ́n ń kàn, báwo ló ṣe kan mẹ̀kúnnù? Mo béèrè nítorí wípé tí eléyìí tí mo sọ ẹ̀bẹ́ gbé mi déwájú ilé ẹjọ́, màmá béèrè question. Kò wá lè burú títí ní judicial system kẹ́mọ́ rẹ ni tó ṣe àpáṣẹ wà lórí ọ̀rọ̀ Nàìjíríà. DSS man ní ti sọ wípé kóníkálukú lọ máa defend ara ẹ̀ níbi tá a ti ń pe orúkọ Jésù. Mi ì dẹ̀ rò pé bóyá mo wà lára àwọn tó yẹ kó tiẹ̀ mọ pariwo rárá, torí wípé in fact, ìlú bíi tí mo kọ́kọ́ dé sí, àwọn ọmọ kìnìún wọ́n ń sọ wípé ebi ń pe àwọn, ṣùgbọ́n èmi tí mo mọ Ọlọ́run òótọ́, mi ìfìgbà kan láàkì iṣẹ́ rí, wọ́n ń fiṣẹ́ bẹ̀ mí ni. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n fún yín ní evidences, máa fún yín. Gbogbo most of our tá a wọlé abroad, warehouse jobs, menial jobs la fi kọ́kọ́ bẹ̀rẹ̀ ká tó find the bearings wa. Mi rò pé mo wà on the floor ní warehouse ibi tí mo ti bẹ̀rẹ̀ tán ti sọ mí di assistant supervisor. Ah, you are exceptional, you are different. So Ọlọ́run gbà fún mi dáadáa. Ẹ lọ máa fún yín ní record gbogbo iṣẹ́ tí mo ti ṣe kó tiẹ̀ tó di pé bóyá mo mọ tí mo fẹ́ lọ study, pé kí n tiẹ̀ kí n pẹ̀lú opportunity kí n lọ school. Mi ìdẹ̀forí olórí wọlé. As a matter of fact, I got my real papers, ìwé ọmọ onílùú kí tó kúrò Nàìjíríà. Ẹ lọ béèrè, n máa fún yín ní evidences. Ẹ tó bá mọ Online Dynamics, ẹ lọ béèrè ńbẹ̀. Online Dynamics, Wálé Wálé Michael. So mi ní so some of you that are talking, ìtẹ́ ẹ máa wá sí ní inbox mi, ẹ máa wá ṣe pé àná ìmí inú yẹn máa rí pé mi ìdá yín lò kí ẹ pé bóyá mi ìmẹ̀sì tí mo fẹ́ fún yín, ṣùgbọ́n gbà mí màá tún rò wípé I was once like you. Torí ẹ̀ ní mi ṣe kí fẹ́dọ̀ mi lè sí inú yín. Olórí burúkú tó gbowó lọ́wọ́ Olúalọ́ tó ń kéwì fún mi, ṣé bí Nàìjíríà yẹn ló wà? Ṣé bójú ṣe rí rèé tá a fi ń jobi lọ́jà ẹ̀dẹ̀ Nàìjíríà? Mo béèrè ni, gbogbo presidency connections táwọn pastors wá wá ní Nàìjíríà, CAN àti PFN, tó bá ṣe pé iṣẹ́ ìyanu tí wọ́n ń wá, ìwọ bíríkìlà, ìwọ tailor, ìwọ teacher, ìwọ mechanic, ìwọ òbí tó ń wò mí lẹ́nìí, tó bá jẹ́ pé iṣẹ́ ìyanu ló ń wá lọ sọ́dọ̀ ọ̀rú Olú Alọ́ àǹkó yìí, ẹ̀rí páyé yìí ti bàjẹ́. I will be brutal today torí mo tiẹ̀ ti mu whisky ráì. I will be very brutal. I was down before. I was really, really emotionally that I was depressed. But kí ni yẹn tún sọ mí jí wípé, you know what, mi ìfẹ́ ṣe live video tẹ́lẹ̀. I told you guys I'll be out by 7 or 8. Ẹ wo time tí mo bẹ̀rẹ̀. I was depressed.
Ṣùgbọ́n kìíní yẹn dé pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ mọ́jọ́ rẹ̀ gbéra ní òjìdé. Akọni ní ẹ́, akọgi òdẹ kì í ṣoje. Oris grill bẹ́ẹ̀ ni mo ti gbé nǹkan lura, ọ̀rọ̀ máa jáde lẹ́nu mi ìdẹ̀ ní pẹ́. Àwọn kọ̀ọ̀kan tí mo bá sọ̀rọ̀ kí n tó bẹ̀rẹ̀ live video, wọn á sọ fún yín, at a point I was almost weeping. N pé má jẹ́ kọ́rọ̀ yìí, má jẹ́ kó bá ẹ̀ rárá, má jẹ́, calm down. Now what am I trying to say? Wọ́n ní access sí presidency, yet Buhari was out of Nigeria for how many months for treatment? Tinubu was out of Nigeria for treatment. Bàbá Adébóyè ò lè ṣèwòsàn lórúkọ Jésù. Oyèdépò ò lè ṣèwòsàn lórúkọ Jésù. Kúmúyì ò lè ṣèwòsàn lórúkọ Jésù. Olúkọ̀yà wò Bàdàn bí ẹni wọ̀ yóò lè ṣe ìwòsàn lórúkọ Jésù. Who are you? Who are you to be running after them? Tó o jókòó sílé wípé ìwọ Ọlọ́run òótọ́ tó wà, tó o bá ti lè gbà mí ní ilé èèyàn káàkiri mọ́. Àwa ń sọ látọdún yìí, ó dàbí ìgbà tó yẹ pé orí gbogbo wa ti gbálẹ̀, kò yé wa tá à ń sọ. Issue Ìyábọ̀ yìí ló jẹ́ kí n mọ̀ wípé the damage religion has done is far worse than what I thought. From the voice note tẹ́ máa gbọ́ àti nǹkan tí máa kà jáde lórí àwọn relative Ìyábọ̀ tí mo rò pé wọ́n á máa sọ fún Rotimi Daniels Foundation pé mọ́ jó lọ àwọn ẹ̀yìn ẹ̀, ṣé bí lórí ọmọ yìí ni? The question is, tí bàbá Ìyábọ̀ bá wà láyé, ṣé ọ̀rọ̀ Ìyábọ̀ ó máa rí báyìí? If you and I had the last hope tí Ìyábọ̀ ní láti gbà á lọ́wọ́ ẹnu ìkòkò tó wà, káti ẹ̀ fi tẹ bí ẹ̀ sílẹ̀, torí wípé wọ́n máa ń sọ wípé there is a friend that sticks closer than a brother. Ìtorí ẹ̀ ló pé post tí mo ṣe yẹn pé group of friends of Ìyábọ̀ Yẹmisí Òbé, they are still demanding from Olúalọ́. Mo wá fẹ́ sọ nǹkan kan kí n tó play voice note yẹn fún wa. Tá a bá rí ìkankan lára ẹ̀yin obìnrin, kó jẹ́ family mi lobìnrin náà, tí ìkankan náà àwọn pastors yìí ná owó àwọn èèyàn lé lórí, ṣé ẹ mọ̀ pé mo ti fẹ́ bí mi sí? Tá a bá rí kankan nínú ẹ̀yin obìnrin, both home and abroad, tí kankan nínú àwọn pastors yìí tí wọ́n ná owó olówó, owó ògùn olóògùn tí wọ́n ná lé lórí directly and indirectly, kíru gbogbo orú ẹ̀yin obìnrin báyìí kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní pasán, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣìṣe. Mo mọ tí mò ń sọ. Kíru ẹ̀yin obìnrin báyìí, wàhálà tí débẹ̀dá tẹ̀dá ń káwọ́ lórí pé ikú yájẹ̀sín kó mọ gbéra sọsọ kó mọ bá yín, àfi tẹ́ bá jáde wá bá mi sọ̀rọ̀ ló yá kù, torí wípé iná ti jó dórí pápá bá ewu ń bẹ lóko lóńgẹ́ lóńgẹ́ gan fúnra ewu ni. Any pastor ni mo sọ o, tá a bá rí obìnrin kankan tó ń gba ₦1, 1 kọ́bọ̀ lọ́wọ́ pastor kankan ní Nàìjíríà as a side chick, ẹ jẹ́ kí n mọ̀ là á, ẹ má fọwọ́ di etí torí mò ń ṣàdúrà ni. As a side chick, kí gbogbo orú ẹ̀yin obìnrin báyìí, àìsàn tí yóò gbóògùn nínú ìnira táàrí rẹ̀ ní kó mọ gbé yín dè gbogbo orú ẹ̀yin obìnrin báyìí. Tá a bá wá rí ọmọ kankan tẹ́ ẹ bí fún kankan nínú àwọn pásítọ̀, tí pásítọ̀ yẹn náà ti rò wípé òun lọ́mọ síbì kan tí ó sìn lọ́jọ́ alẹ́, kírú àwọn ọmọ bẹ́ẹ̀ kọ́ lọ́mọ fi dá yín lóró. Àyàfi tẹ́ ẹ bá jáde wá túbá. Anything aside from coming out to expose whatever tẹ̀sí tí lè fi jóná, we don't want it. Àdúrà wo mọ̀ mọ́ yín. Ẹ wọnú ìdààmú débi wípé pásọ̀ yẹn gá wò pé irú kí leléyìí, torí wípé ewé àtegbò wọn ti bàjẹ́, wọn ò ní agbára kankan mọ́, Elédùmarè ti padà lẹ́yìn wọn. Ẹ má fi ọwọ́ di etí, ṣe bá jọ ń ṣe ni.
Ìbàjọ́ ń gbàdúrà ni, àdúrà là ń gbà. Ìyẹn lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbódegbà fún gbogbo àwọn pastors yìí, tẹ́ ẹ jọ ń ṣe wọléwọ̀de ìwà ìbàjẹ́ yìí, gbogbo tẹ́ ẹ ṣe tí lè fi jóná sẹ̀, àṣírí yóò mọ̀ tú. Yálà ọkùnrin wá ní ẹni, yálà obìnrin ní mí tí ẹ fẹ́ mọ̀ bóyá bàbá títí ẹ gan, bóyá babaláwo ni. As far as that babaláwo, oníṣègùn, oníṣẹ̀ṣe ò ní agbára tó Elédùmarè. Gbogbo tẹ́ ẹ jọ ń ṣe tí lè fi jóná sẹ̀, àṣírí yóò mọ̀ tú. Gbogbo orú ẹ̀yin báyìí tẹ́ ẹ sọ pé mọ̀ jó là ń wẹ̀yìn ẹ̀, ìbànújẹ́ ayérayé tá àríwú ẹ̀rí kó mọ̀ sodo sí ìgbésí ayé yín. Gbogbo tẹ́ wá fi ń ṣe àlàáfíà, Elédùmarè bàjẹ́ mọ́ yín lára, ó bẹ̀rẹ̀ sí ní di fíafíà mọ́ yín lára. Ẹ̀yin olòṣì ọ̀bàyéjẹ́ burúkú yìí, bẹ́ẹ̀ bá bímọ 10 lẹ̀, ohun ìgbégbè ní gbogbo wọn yìí tí ó tiẹ̀ ṣọmọ fún yín gan lọ́jọ́ alẹ́ ni ó kọ́kọ́ kú dànù lẹ́yìn olòṣì olórí burúkú yìí. Tẹ́bílẹ̀ ayé yẹn náà lélẹ̀ nílẹ̀ ní tó ṣú yìí tí ó mọ̀ ṣú ní àwọn ibì kọ̀ọ̀kan, àwọn èèyàn ti kú. Kí wàá lẹ gbé tẹ̀ ń gbin? Kò wá sí ìbẹ̀rù adániwáyé mọ́ ní Nàìjíríà débi wípé à ń wá odidi èèyàn pẹ̀lú ọmọ mẹ́ta. Ẹ̀yin ọmọ Nàìjíríà dákẹ́jẹ́, ẹ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́ ẹbí yín, tó bá jẹ́ ẹbí yín, tó bá jẹ́ ẹbí yín là ń wá. Ọmọ Jùmọ̀kẹ́ George, ìyá wa Jùmọ̀kẹ́ George tí wọ́n ló wà Málì, wọ́n pariwo síta láàrin ijọ́ méjì mẹ́ta, wọ́n wá jáde náà. Olúalọ́, tí ìkankan ò bá ṣe Ìyábọ̀, tí Ìyábọ̀ wà bí èèyàn, ẹ gbàgbé story tẹ̀sẹ̀dì sí mi o pé bóyá immigration, orí gbogbo yín ti burú, ayé yín ti bàjẹ́. Ẹ rò pé bóyá màá wá gbọ́rú story yẹn, màá wá stop wàhálà tí tá à ń fà yìí. Ẹ ní soríire papọ̀. Kó jẹ́ ẹbí Ìyábọ̀ ló lọ́wọ́ sí inú ọ̀gbun ayé tí Ìyábọ̀ wà, kírú ẹbí bẹ́ẹ̀ mọ́ gbọ̀run lọ. Kó jẹ́ ẹbí Ìyábọ̀, kó jẹ́ ìyá Ìyábọ̀ ló lọ́wọ́ sí directly, indirectly, kí wọ́n mọ̀ kúkú ẹ̀sìn, torí pé ó ti débi wípé ẹ rò wípé Awíkókó ń ṣeré lórí liberation yìí ni. Anybody, kó jẹ́ blood Ìyábọ̀ ló lọ́wọ́ sí ìwà látàǹfà ìṣẹ́, kírú ẹni bẹ́ẹ̀ mọ̀ wọnú gbèkùn ayérayé, kó lọ mọ̀ bó ṣe rí. Ẹ fún mi láwọn story jàmbala, àwọn story tí ò hard up. Nígbà tó bá dé àsìkò, màá mọ̀ play voice note yẹn, eléyìí tí mo fẹ́ play lálẹ́ pàdé àwọn tí mo fẹ́ kà fún yín, ẹ mọ̀ rí kẹ́ ẹ lè mọ̀ wípé Awíkókó pẹ̀lú Rotimi Daniels Foundation Faja Movement, à ń ṣèwọ̀n bàtà lè ṣe, ṣùgbọ́n ẹni àwa gbójú òkun yóò jẹ́ ní àgbà. Religion ti bà families jẹ́ débi wípé a nífẹ̀ẹ́ ara wa rárá. Ìfẹ́ owó àti ọrọ̀ ayé la ní síra wa. Yet we go to churches and raising holy hands. No wonder God is not answering our prayers, our requests. We are so wicked, we are so mean, we are so deadly as a people. Ṣojú òtí wá ni. Ṣùgbọ́n ẹ lè wá sí mi bọ́ọ̀tì mímọ́ sọ wípé Jésù, ẹ̀yin olòṣì olórí burúkú aláyé bàjẹ́ yìí. Ìbàjẹ́ pé ẹ fẹ́ràn Jésù yẹn lóòótọ́, ìbàjẹ́ pé ẹ níbẹ̀rù ọ̀dániwáyé yẹn lóòótọ́, ìbàjẹ́ pé ẹ believe nínú Bíbélì yẹn lóòótọ́, ẹ bá máa pariwo bí mo ṣe ń pariwo ni. Nítorí ìdí èyí kan, mo dúpẹ́ lọ́wọ́ Prophet G.A. Lawal. Ẹ̀yin nìkan lẹ lo platform yín láti sọ̀rọ̀ sókè pé kí Olúwa provide ìyàwó ẹ̀. Mo appreciate yín sà, èmi àti yín ò mọ́ra, ṣùgbọ́n òótọ́ ti sọ wá di ẹ̀gbọ́n àtàbúrò. Mo mú yín gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sà. You stood up irrespective of what will happen. Àwọn olòṣì tó kù, inú inbox lásán náà máa wá sọ rádaràda. Prophet G.A. Lawal, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i, àṣàjẹ́màṣẹ́ ni yín. Tíru yín bá wá sọ fún mi pé Jésù wa máa jókòó tí ìyá àjọmọ sọ̀rọ̀ Jésù ní sà.
Gbogbo wọn tó bá wá jẹ́ CAC member, tó rò pé tí nǹkan kan bá ṣe é lọ́la, wọ́n rẹ́ni tí wọ́n máa fi ẹjọ́ sùn, ó ṣera ẹ ní ìtòsí lẹ́sẹ̀ méjèèjì. Àbámọ̀ gbà ẹ́ nímọ̀ràn pé kó o mọ̀ sàsálà fẹ́mi ẹ̀, torí wípé ẹṣin iwájú ni tẹ̀yìn ń wò sáré. Ṣé báwọn kan la gbé wá lánàá? Ṣé báwọn kan la gbé wá lánàá? They are victims of Jonathan Babalola. Mo dìídì fún Babalola ní chance pé kó wá sọ̀rọ̀ lórí live video mi, kó wá sọ pé òun ò jẹ̀bi tí wọ́n ẹ̀sùn tán fi kàn án. Ó ní wípé àwọn bàbá òun lókè nípò òun ò ní àǹfààní láti sọ̀rọ̀. Is it the same people you are under them say you are worshiping God? You are mistaken. You are what? You are mistaken. Ẹ jẹ́ kí n play voice note alákọ̀ọ́kọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, the first opportunity, the first step or the first opportunity in finding Ìyábọ̀ ni wípé ká ní one or two representatives the family tó máa sọ pé enough is enough. Mr. Rotimi, as a representative of Obe family, àti fún foundation yín láṣẹ ní ìbéèrè ẹni Obe family tó bá ní mo béèrè owó lọ́wọ́ àwọn ẹnì kan jáde. Àwọn ti foundation group la mọ̀ bá a ṣe ń sanwó fún lọ́ọ̀yà. Lọ́ọ̀yà dẹ̀ ti ṣetán láti ṣiṣẹ́. As a matter of fact, mo ti send the copy letter tí wọ́n máa sign, tí wọ́n máa kọ lórí letter paper pé from the so so family, I authorize the so so foundation kí wọ́n bá wa ṣe tọpinpin wíwá Ìyábọ̀ jáde. Kẹ́ ẹ lè mọ̀, gbogbo ẹ̀ ni mo lẹ́fídẹ́ǹsì ẹ̀ lọ́wọ́. Ó dẹ̀ wá di wípé story oríṣiríṣi wá ń jáde lórí pé kákan sign letter. Mo play voice note tí Major Obe fún wa, Major General Obe retired, tí wọ́n dẹ̀ ń sọ́jọ́ náà pé Mr. Rotimi, gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ṣe ẹ nìṣó, a wà lẹ́yìn yín. Tí gbogbo wa gbọ́n bí báyìí, ọkàn mi dẹ̀ balẹ̀. Tí chamber wa dẹ̀, legal chamber wa dẹ̀ ti ṣe tán wípé Mr. Rotimi, nǹkan báyìí báyìí la ní, ó tán, ẹ jẹ́ ká resume iṣẹ́. Ìjọ Friday tó lọ yìí, ẹ mọ̀ rí i pé lánàá gan-an ara mi ò fi bẹ́ẹ̀ kúnná lórí live video tí mo ṣe. Kí ló ṣẹlẹ̀ ní wípé wọ́n wá pè mí níjọ́ Friday, ìtẹ́mi àti wọ́n jọ sọ ẹ́ gbọ́n sìn, ṣùgbọ́n ká tó gbọ́, ẹ take like yìí 100,000. Ẹ power tap YouTube family, ẹ bá wa love, Facebook family, ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa like ẹ. Tí ò bá 100,000, I won't do anything. Mo mọ̀ pé ẹ fẹ́ràn mi, ṣùgbọ́n tí Elédùmarè bá ti rí inú mi, kó máa fi inú mi tí mo fi ṣe liberation, kó máa fi dá mi lẹ́jọ́ láti àkókò yìí lọ. Tó bá yẹ pé ulterior motive ọ pé bóyá mo hate ẹnìkankan ni mo ṣe ń ṣe tí mo ń ṣe, kó máa dá mi lẹ́jọ́, kó máa bí mi. Iṣẹ́ ògùn ni mo ń ṣe, kóògùn ọmọ kó máa gún mi tí n bá ṣe torí personal reason. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tí kàtẹ́gbin kójú ọmọ rẹ lédè yìí. Gbogbo ẹ̀yin tó ẹgbẹ́ tí wọ́n bá ti post kankan against mi, ẹ máa lọ síbẹ̀, máa sọ wípé ẹ má dábọ̀ bọ́ ẹ náà kíníkan kíníkan. Àwọn ọmọ yín tó lógojù ó ti di gbígbégbìn, ẹ máa sáré kábàkàbà lórí ọmọ ẹ̀yin olórí burúkú yìí, òṣekúṣẹyẹ. Ẹ máa wò mí tí kàtẹ́gbin bí ìgbà tó yẹ pé bí mo ń ṣe live video pé kí n kú. Wàhálà ìtẹ́ bá gbọ́ párúkọ kókú lọ́la, mo lọ sinmi ni, kì í ṣe kú ọ̀fọ̀ rárá, because I am fulfilled, if you don't know. Torí wípé jọ́táláró bá kú, ìjọ náà máa mọ iye aṣọ tó rẹ̀. Èmi ò bẹ̀rù kú, ẹ̀yin lẹ̀ ń bẹ̀rù kú, inú yín dẹ̀ nìkan wà. Ìbájọ́mọ yín là ń wá, ṣé ẹ máa máa lọ sí irú ìpéjọpọ̀ Olú Alọ́? Ìbájẹ́ bí yín tẹ́ fẹ́ràn là ń wá látijọ́ yìí, ṣé ẹ máa lọ mọ kálẹ́lúyà ní kàǹpẹ̀? Ẹ̀yin olùṣe olórí burúkú yìí kàràdàràdà yìí. Ẹ̀sìn tí ó jọ ṣe yín pẹ̀lú Olú Alọ́, ó ń gbé, ó ń jìmù lọ́wọ́. And finally, torí pé mo ti ríbi tí direction lọ.
Ẹ má jẹ́ ń tàn yín. Wọ́n ní pé ó kù nìbọn ró. Olúalọ́, gbogbo ibi tó o bá lè sáde máa sá lọ bẹ̀. Èmi Rótìmí sọ fún ẹ wípé sẹ wàá wá Ìyábọ̀ jáde, both home and abroad. Tó gbogbo ẹ̀yin tẹ́ ìwọ mi tí kàtẹ́gbín pé bíi kí kó dọ̀là kan ní àkòmọ̀ jáde, kò mọ̀ ṣe live video, bóyá ó busy ni, ó ṣe kinní kan ni, kí wọ́n wá túfọ̀ yín. Ẹ má kánjú, gbogbo wa là ń lọ. Àwáyé má lọkùn ò sí. Gbogbo àwọn tó ń sáré kiri, tó ń fọmọ lọ́mọ ṣe nǹkan ẹ̀ náà, ṣé wọn ò ní kú mọ́ ni? Mo béèrè ni, ẹ má kánjú. Ẹ take ẹ 100,000 tó bá ti wọ̀ ẹ. YouTube family, ẹ jọ̀ọ́, ẹ má bá wa love ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bá wa share, ẹ má bá wa love ẹ. Ẹ̀yin Christians lẹ máa ń gbàdúrà pé ẹ fẹ́ kú. Ìjọ tèmi ti gba iṣẹ́ liberation tí mo ti mọ̀ pé yes, iṣẹ́ ẹ̀ máa le díẹ̀. And this I have told us before, if there is any reason why you should even consider gbogbo ariwo tí mò ń pa ẹ̀, number one, any Nigerian tẹ́ bá fi anything lọ, wọ́n á kọ́kọ́ béèrè pé èlò láwọn máa rí bẹ́ẹ̀ ni. Ṣáwọn pastors yóò máa deliberate ní lórí owó tán rí lára yín? Ṣáwọn pastors yóò kí n dẹ ẹ já mi tí n bá parọ́? Wọ́n náà gbé sọjí ọlọ́jọ́ 7 sílẹ̀ lórí àpò ẹ̀yìn aṣèrè tẹ̀rù pọ́ lọ́hún wà lọ́dọ̀ wọn ẹ̀. Wọ́n á máa wá pín. Àwọn pásítọ̀ míì wà tí wọ́n ń lọ síbi ìpéjọ tí wọ́n máa láwọn ṣe program, wọ́n á travel káàkiri, wọ́n á ní ẹjọ́ bá mi wọ́ ọmọ kan tí máa gbé sùn. Ṣé wọn kì í ṣe ni? Ẹjá mi tí n bá parọ́ sẹ̀. Àmì ìdẹ̀rí wọn bá wí, ẹ̀yin olòṣì olórí burúkú aláyébàjẹ́ tẹ́ wà lábẹ́ wọn ni mo rí bá wí. Ẹgbọ́rọ̀ nígboro Olúalọ́, wọ́n tún sọ̀kan fún mi. Wọ́n ló sọ wípé sẹ́ni tó bá lu èèyàn láti fi ṣẹ́ṣó, ṣó máa ń jẹ gbèsè, pé òun jẹ báǹkì lówó. Iṣẹ́ wo lolú Alọ́ ń ṣe tó ń jẹ báǹkì lówó? Ibi tó yẹ kẹ́ ẹ ti mọ̀ páyé wa ti bàjẹ́ ní Nàìjíríà nìyẹn. Sọ́jọ́ ọ̀la wà fáwọn ọmọ wa ṣá. Báǹkì ò yá wọn tó ń ṣiṣẹ́ lówó, báǹkì ò yá wọn tó ní small scale businesses lówó. Àwọn Olú Alọ́ tó gbé chọ́ọ̀chì lẹ̀ náà ń yá lówó, àwọn náà ń yá lówó. Ṣẹ́ni báyẹn banking sector náà ti bàjẹ́. Mo dẹ̀ ṣe anybody tó bá lórí Facebook mi 3 years ago, ẹ máa rántí pé mo ṣe fídíò lórí police, EFCC àti banking sector kí gbogbo àṣírí wọn tó máa tú jáde báyìí. Ó wá lóun ń jẹ báǹkì ló pé ṣé tóun bá fìyàn ṣẹ̀ṣó, ṣóun máa máa jẹ báǹkì ló pé evidence ẹ̀ wà. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ. Gbogbo àwọn tó dẹ̀ ń sọ, àwọn bloggers tó ń sanwó fún mi, ì rí wọn rárá. Olúalọ́, èmi àti ẹlájọ dúró. Provide Ìyábọ̀ lọ́la, provide àwọn ọmọ ẹ̀ lọ́la, kó wá in good health, kó wá in stable mental health, kó wò bóyá èmi àti ẹ̀ máa dọ̀rẹ́ or not. Kẹ́ ẹ lè mọ̀ pé mi ìmọ̀ ẹnì kankan lọ́ta, òótọ́ ni mo dúró fún. Ẹ̀yin olòṣì olórí burúkú aláyébàjẹ́ ń dọ̀tí. Ṣebí Délé Genesis sọ pé báǹkì wá approach òun pé kó wá gbà lóhùn pé torí àwọn ará chọ́ọ̀chì máa san orí yóò dẹ̀ pé láti gbà yẹn bí owó náà bá dé. So two reasons tẹ bá wá bá ọmọ Nàìjíríà sì fẹ́ fẹ́ ṣe nǹkan kan, èló ló máa rí bẹ̀ ní the first question, èló ló máa jáde ń bẹ̀? Ṣé mo parọ́? Second reason ni wípé when this movement started late 2018, was there a time, has there been a time tí mo rò wípé ó lè já síkú? I will tell you yes. And as at yesterday, I will not lie to you. Ẹ lè rí ìyá mi lórí kí lorúkọ ẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan tó ń kàn lára ìyá Rótìmí, ìyá mi, ìyá mi nìkan kìnìkan, ìyá mi sunkún sí mi lọ́wọ́ lórí live video. Mo ní ìyá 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 àbàdàn dúró, àwọn ọmọ tó kú oṣù ọmọ fún yín tí ń bá lọ. Gbogbo wa lọ́lọ́run kẹ́, mo mọ̀ pé nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n tó bá jásìkò ẹ̀jọ́ jásìkò, àwọn ọmọ tó kú oṣù ọmọ fún yín. Mo ti make up mind mi. That is why tó yẹ pé owó wọn ò lè jọ mí lójú rárá. And I keep saying it, when they offered me money, ẹni yóò dúró gba 5% èpè tó wà lẹ́nu mi tó fi sá lọ. Mo dẹ̀ sọ fún gbogbo àwọn màlẹ́ pastors yìí pátá wípé next time tẹ́ bá máa rán yàn wá, ẹ jẹ́ kí wọ́n máa hide the number.
Ẹ jẹ́ lè trace nọ́mbà yẹn kí n mẹni tẹ́ ẹ rán wá. Ẹ má bá a sọ fún ọ pé tí wọ́n bá lórí láyà, ẹ jẹ́ kí wọ́n jẹ́, ẹ jẹ́ kí wọ́n mọ kí n mọ nìyẹn. Tí ẹjọ́ tèmi ti gbà assignment tí mo mọ̀ pé divine assignment, pé àwọn èèyàn bọ́ nínú ìgbèkùn iṣẹ́, èmi ti ṣe tán. Ìtorí ẹ̀ lọ́rọ̀ ayé láti ilẹ̀, ọrọ̀ ayé ò jọ mí lójú rárá. Whatever little thing I have is okay by me. Ṣé lórí kí n jẹ, kí n dẹ̀ sùn, kí n lọ bí iṣẹ́ mi? Ṣé bí kan lára àwọn pásọ̀ yín bú mi ní yí ẹ̀ yìí, ó ní mi ní daṣọ blue lọ. Tí ẹni tí mo fi dá lóhùn. So currently now, if the family members of Iyabo Yemisi Obe are not ready to make a move due to one selfish reason or the other, or due to whatever reason, I am telling you, group of friends will stand up. Tó bá yẹ pé kí n dá dúró wípé ọ̀rẹ́ mi nìyábọ̀ Òbé, mo ti mọ̀ látàyè my two, ẹ̀yin ọlọ́pàá, mò ń wá ọ̀rẹ́ mi tó jẹ́ ìyàwó legal wife Olúọlọ́, ẹ jẹ́ bá mi wá nǹkan ṣe sí i. Gbogbo ẹ̀yin pásítọ̀ CAC, ọ̀rọ̀ kan yìí. Gbogbo ẹ̀yin pásítọ̀ CAC, instead kẹ́ ẹ mọ̀ wá humanity káàkiri, bẹ́ẹ̀ ṣe fẹ́ fi kèrègbè rán mi lómi lẹ́ ń ṣètò ẹ̀ káàkiri. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ fi kèrègbè rán mi lóru, àní ẹ má kánjú sẹ́. Gbogbo wa là ń lọ sọ́run, á lọ jíyìn, á lọ jábọ̀ sẹ́. Abẹ́ ti gbàgbé orin sẹ̀lẹ́ ni. Gbogbo wa nìyẹn ó dúró níwájú Olúwa. Ṣé ń gbọ́? Àtẹ̀wé àti àgbà, meaning that kò tí a nídìí láti dàgbà ká tó kú sẹ̀. Orin yẹn ń sọ fún wa. Àtẹ̀wé àti àgbà, a ó sì rojọ́ wa. Gbogbo ayé ló ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo rẹ̀. Ẹlẹ́ṣẹ̀, orúkọ Jésù yóò gbà wàhálà, kò sí o, kò sí ọ̀nà mìíràn. Àbí bẹ́ẹ̀ yẹn kọ́kọ́, gbogbo wa la máa kú. Ẹ mọ̀ wulẹ̀ ṣe yọnu. Ṣùgbọ́n tẹ́mi Rótìmí bá sùn tí mi ìbá jí mọ́ lọ́la, I am fulfilled. I have lived that life that is worthy of something. The question is, are you pastors doing the same thing? Ẹ̀yin tẹ́ ní mọ́tò mẹ́ta, márùn-ún, mẹ́fà, tẹ́ kọ́lé káàkiri, are you ready to go? Are you ready? Mo béèrè lọ́wọ́ ẹ̀yin pásítọ̀, ẹ̀ má kórìí wọlé. Are you ready to die? Ẹ̀yin olòṣì, olórí burúkú, ń dọ̀tí, aláyé bàjẹ́. All of you are bunches of disgrace to your parents and your family lineage. Ẹ̀yin olòṣì rádaràda yìí. Tẹ́ bá fi kú wá mi kiri, tẹ́ ẹ fi kú wá mi kiri, ẹ máa béèrè lọ́wọ́ ara yín pé sẹ́yìn gan fúnra yín ti múra lẹ̀, ẹ ti ṣe tán. Seven seven seven, kí lorúkọ ẹ? 7,000 mọ̀ ẹ gbé débẹ̀ ká wá play voice note. Olú alọ́mọ mọ̀ pé òun wò mí o. Fọ́tò tó send sọ́nkú láre, màá fi hàn àwọn èèyàn. Hold photo tó send sí wọn, màá fi hàn àwọn èèyàn, torí pé o fẹ́ pa wọ́n lẹ́nu. Mo rò pé wéèrè ni wọ́n níwò lórí burúkú yìí. Wo bó ṣe rí, you are so frustrated. Wo àwọn nǹkan tó ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Go and look at yourself very well again. So why, of what essence, what is the meaning of all this? Tí Jésù ò bá dá ẹ lóhùn mọ́, lọ wáṣẹ́ mi ṣe, lọ invest sí nǹkan mi. Ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀.
Okay, sir.
Uncle Obe, General Obe, Major General Obe.
Àlàáfíà ni, daddy. Báwo lọ̀dọ̀ yín náà, sir?
Àlàáfíà ni mo wà. Àti ìrí àti ìgbọ́ nǹkan kan wà.
Mo ti send lẹ́tà, mo ti send details kan sí Gbénga. So wọ́n máa type ẹ̀, wọ́n á sign ẹ̀, wọ́n máa send ẹ̀ padà sí mi. Ó ní pé bóyá títí ọ̀la. Ìndélì tá a bá ti get paper yẹn, sir, ẹ dá yòókù dá wa.
Torí ó ti ní òun ò mọ̀ mí, ó ní Láwánsọ̀n lòún mọ̀, ìyẹn Láwánsọ̀n yẹn àbúrò.
Ọkù Láńre Láwánsọ̀n.
Ẹ ò.
Ta ló sọ pé òun ò mọ̀ yín?
Ẹ prophet ó sọ bẹ́ẹ̀ fún kábíyèsí ẹ̀.
Olú Alọ́ lòun ò mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Kí wàá ní kábíyèsí wa sọ?
So
Now, Olúalọ́ sọ fún kábíyèsí ìlú wọn pé òun ò mọ a whole general, major general retired, Major General Obe retired. Fọ́tò máa ń yìí, tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n post ẹ, máa post ẹ pé bàbá ẹ̀ ló fa ọmọ fún Olúalọ́. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní Christian lábẹ́ Olúalọ́, ọ̀rọ̀ ti kàn yín. Tí ẹni tó pera ẹ̀ níránṣẹ́ Ọlọ́run bá lè parú rọ́ bàǹtàbàǹtà báyìí, what else do you expect? Olóòmọ ẹni tó fa Ìyábọ̀ fún ẹ níjọ́ wedding yín. Olúalọ́ is not the major problem here. Gbogbo ẹ̀yin olòṣì aláyébàjẹ́ tọmọ tí yín náà mọ̀ ráre tẹ́ wà lábẹ́ Olúalọ́, ẹ̀yin ni problem wa. Ẹ̀ẹ́dẹ̀ ni ẹ̀yin fúnra yóò ráre, àwọn ọmọ yóò ráre, àwọn ọmọ yóò ní bá láàánú pàdé bó ti wùlé ó mọ. Gbogbo bíkíbi tí wọ́n bá dé, ọ̀nà ó mọ dí mọ́ wọn. Gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Olúalọ́, ẹ máa ṣàmì ẹjọ́ nítorí Ọlọ́run. Yálà abroad ni o, yálà ilé ni o, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn Olúalọ́, either as members, either as accomplices, àwọn ọmọ yóò ní rá láàánú, ọ̀nà ọmọ dí mọ́ wọn, wọn ò ní rí bá ti ṣe, wọn ò ní rọ́nà gbégbà. Ẹkú tó wù kí àwọn ẹbí Ìyábọ̀ máa sun lọ́wọ́ báyìí kékeré ni nínú ilé tẹ́ máa sun lórí ọmọ. Gbogbo ẹ̀yin supporters ẹ̀ pátápátá ní ìní sọ jù bẹ́ẹ̀ lọ. Olúalọ́ ó sọ fún kábíyèsí pé òun ò mọ bàbá èrí mọ́ ẹni tó fa ọmọ fún ẹ. Ẹ mọ̀ gbọ́ lọ.
Kábíyèsí ni ó sọ pé, kábíyèsí wá béèrè lọ́wọ́ mi pé ta ló ń jẹ́ Láwánsọ̀n. Mo ní àbúrò ìyá Ìyábọ̀ yìí o. Ó ní tọpẹ́ kìíní tó mo bá wá, mo gbé Láwánsọ̀n, mo wá link ẹ̀ pẹ̀lú mo wá gbé Láwánsọ̀n, mo fún ní nọ́mbà kábíyèsí. So òun àti kábíyèsí sọ̀rọ̀, ó jẹ ọdún. Nígbà tó dẹ̀ yá, ó ní ìyá yẹn pàápàá, ìyẹn ọba, ó ní ìgbà tán ìsí ilé rédíò wọn, ó ní ó wá, ó ní mo rò pé ó ní yẹn dẹ̀ sọ fún, ó ní owó oṣù táwọn tó ń tí prophet ń fún, ó lóun sì send owó oṣù April ẹ̀ sí pé kìíní. Mo ní owó kọ́ ni mò ń sọ ní tèmi. Bóyá wá ń sìn, mo fún ní nọ́mbà kábíyèsí.
Mi ìmọ̀ bóyá ẹ gbọ́ bẹ̀ yẹn dáadáa. Major General Obe ní àwọn bá ọ̀rọ̀ ọmọ lọ sọ́dọ̀ kábíyèsí. Kábíyèsí, mi ìmọ̀rú ẹni tí kábíyèsí yẹn jẹ́, mo sì máa jẹ́ ti fọ́tò wọn o, torí gbogbo ẹ̀yin tọ́rọ̀ ẹ̀ máa kàn sẹ́, ó máa kàn yín ni. Arúkòkò ò ní fi igbá kan bọ̀ kan nínú. Wọ́n ń sọ̀rọ̀ odidi ọmọ, kábíyèsí ń sọ̀rọ̀ owó oṣù tó lọ alọ́ ń fún òun. Ẹ jẹ́ tún gbọ́.
So òun àti kábíyèsí sọ̀rọ̀, ó jẹ ọdún. Nígbà tó dẹ̀ yá, ó ní ìyá yẹn pàápàá, ìyẹn ọba, ó nígbà tán ìsí ilé rédíò wọn, ó ní ó wá, ó ní mo rò pé ó ní yẹn dẹ̀ sọ fún, ó ní owó oṣù táwọn tó ń tí prophet ń fún, ó lóun sì send owó oṣù April ẹ̀ sí pé kìíní. Mo ní owó kọ́ ni mò ń sọ ní tèmi lọ́mọ ní. Tí ò ló bá ní kábíyèsí bá ní wẹ́ Ó ní tí mo mọ engagement òun, òun ní chairman Èkìtì traditional council chief. Ó ní òun busy, ó ní so, ó ní Láwánsọ̀n ní, ó ní òun mọ̀. Ó ṣe pa fóònù ẹ̀ nìyẹn. So èmi dẹ̀ ti sọ fún Láwánsọ̀n. So èmi ò gbé anybody mọ́.
Ẹ má pè anybody mọ́. Tí Gbẹ̀ngà àti Ṣẹ́gun tàbí èèyàn kan bá ti sign lẹ́tà yẹn tí wọ́n send ẹ̀ padà sí mi, màá máa fún yín lábọ̀.
So ẹ má tẹ̀ dárúkọ mi sí mọ́, ẹ̀jọ̀.
Ó ti yé mi.
Àwọn nìkan kẹ́ ẹ gbọ́.
Mo ti gbọ́, ẹ ṣé sir.
Ọmọ wọn ní kẹ́gbẹ́ bá wọn ṣe ẹjọ́.
All right sir, no problem sir.
For God's sake.
All right.
Ẹ má tẹ̀ dárúkọ mi rárá. Orúkọ ọmọ wọn Láwánsọ̀n àti Ṣẹ́gun àti Gbẹ̀ngà nìkan máa dá.
Ẹ ṣé sir.
Woman himself very tired. The woman herself ó wà very diabolic.
Woman wo nìyẹn?
Ṣé mo pẹ́ ní ìyá ẹ̀?
Ìyẹn ìyá Ìyábọ̀.
Ìyá Ìyábọ̀ fúnra rẹ̀, òun gan kò wà tó tù. Torí pé nígbà tí mo máa ń béèrè ẹ̀, alálàáfíà ló wà. Kìnìún kan àlàáfíà ló wà. Àní àjọ gbúrò ẹ̀, alálàáfíà ló wà. Ẹnu ìgbà tí kí tó gbé sí ẹ̀ jáde ló ṣe wá ń sọ pé ẹ nígbà tí wọ́n ń jà, ọkọ ẹ̀ pé òun pé òun àti ìyàwó òun jà o, but òun gbọ́dọ̀ sọ̀rọ̀ sẹ́nìkan, òun gbọ́dọ̀ sọ fẹ́nìkan kan. Ó ní láti mo ní láti gbà wo ló ti gbúrò ọmọ ẹ̀ mọ́? Ó ní olórí tó tọdún 3. Mo ní ìwọ́n dẹ̀ ń sọ fún mi nígbà gbogbo pé àlàáfíà ló wà, torí wọn ò fóònù mi, kò sí nínú àwọn ọmọ ẹ̀ tó ń fóònù mi tó mi ò, èmi ò dẹ̀ worry.
Kò sí wàhálà.
Tó nísìnyí tí Gbẹ̀ngà àti Ṣẹ́gun tẹ̀ ti wà ìbọ̀bọ̀, ẹjọ́ ẹ exclude orúkọ mi kúrò ń bẹ̀, kẹ́ máa ọmọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn ẹ̀gbọ́n ẹ̀ làwọn méjèèjì, èmi ni mo train wọn lọ sí school, so kò sí problem.
Kò sí wàhálà sir, kò sí wàhálà sir, ẹ ṣé sir.
Okay.
No problem sir, ẹ ṣé sir. Yeah.
Ṣé ẹ ti gbọ́rọ̀? How can I have all of this? How can I have all of this from the altar of Jesus? And Jesus is not telling Olualo, "Come, go and bring out your wife." And you want me to accept that Jesus so that if anything happens to my family members, Jesus will keep mute? I'm asking. So gbogbo ẹ̀yin tí ẹ sì ń gbéra sọ pé Rótìmí ẹ gbogbo àwọn people yìí máa dárúkọ wọn, máa ṣe, ṣùgbọ́n má jẹ́ kí wọ́n mú ẹ kọlu Jésù, torí Jésù real, Jésù ṣe kínní kan. Today, I promise heaven and earth, today will be the last day tí máa fi ẹ̀lẹ̀ sọ fún yín. Anybody tó bá gbérú ẹ̀ kò mí henceforth, seeing the things I have seen, knowing the things I know, a lè díẹ̀. Now ọ̀nà ti dí lọ́dọ̀ Major General Obe. Ntí ó pamọ́ lójú Ọlọ́run, àyìn tó pamọ́ lójú èèyàn, kedere báyìí ní lójú Ọlọ́run. Wọ́n ti lọ rí kábíyèsí. Kí wọ́n tó lọ rí kábíyèsí, ó níbi tá a fọ̀rọ̀ tì sí. Wọ́n wá lọ rí kábíyèsí tán, kábíyèsí ń sọ̀rọ̀ owó oṣooṣù. Mo ní fọ́tò yẹn lọ́wọ́, mo ní fọ́tò ibi tí mo tiẹ̀ ti lórí ẹ lọ sórí post mi. Bàbá yẹn lẹ máa rí tí wọ́n wá gbádálẹ́gbẹ̀ẹ́ Olúalọ́, tí Yẹ́misí tẹ̀lé wọn Tó tẹ̀lé Olúalọ́, mo ní fọ́tò yẹn lọ. Màá post fídíò yìí, màá lo voice note yìí fún fídíò, màá wá fi fọ́tò yẹn sí kẹ́ ẹ lè mọ irọ́ tí Olúalọ́ ń pa káàkiri. Now, wọ́n wá lọ rí kábíyèsí, tá kábíyèsí ń sọ̀rọ̀ owó oṣooṣù. Olúalọ́ tiẹ̀ ti fáwọn ní ti April, ó kù títí May. Whosoever that kábíyèsí is, bóyá màá fẹ́ gba WhatsApp number wọn kó tó di pé mo post wọn, torí Awíkòkò tẹ́ ń wò yóò bẹ̀rù èèyàn o. Lẹ́yìn Ọlọ́run ọba dániwáyé, ọba tó dá mi láyé, tó dá mi wá sáyé, tó ní ẹ̀mí mi lọ́wọ́ nìkan ni mo bẹ̀rù. À ń sọ̀rọ̀ odidi ọmọ ẹ̀, ń sọ̀rọ̀ owó oṣù. Èló lolú alọ́ ń gbé fún kábíyèsí? Nítorí ìdí èyí kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ kábíyèsí tá à ń sọ yìí nílùú Olúalọ́, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè bá mi fi WhatsApp number wọn ṣe àtẹ̀ránṣẹ́ sí mi, máa appreciate ẹ̀ gan. Màá fẹ́ bá wọn sọ̀rọ̀, màá fẹ́ bá wọn ní gbólóhùn. Bẹ́ẹ̀ ni, màá fẹ́ bá wọn ní gbólóhùn. Ṣùgbọ́n tí Olúalọ́ bá rò wípé ọ̀nà family ti dí, màá jẹ́ kó yé Olúalọ́ wípé a mọ òfin, because as a concerned friend of Ìyábọ̀ Òbéyẹmísí, Ìyábọ̀ Òbéyẹmísí might not have a worthy family member, but she has a friend in me. Even if she cannot trust in Jesus again, she has me as a friend. And as a concerned friend, it is my responsibility that if I feel that something is wrong with my friend, I am supposed to go to government. I am supposed to go to the police. Ẹ jọ̀ọ́, mo fi pé ọ̀rẹ́ mi wà in danger, mi mọ mi gbúrò ẹ̀, mi mọ ibi tó wà. Káwá wo ibi tọ́rọ̀ ẹ̀ máa land sí. Now, bàbá tí wá sún wa sí ọ̀dọ̀ Uncle Lawansin. But the question is, nígbà tí mo depend lórí Uncle Lanre Lawansin náà, tí mo ṣàlàyé fún wọn nǹkan tí lọ́ọ̀yà ní ká ṣe, kí ni tí mo bá bọ̀ ń bẹ̀? Mò ń bọ̀. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ lénìí, gbogbo ẹ̀yin tẹ́ ti wá pẹ̀lú ulterior motive tẹ́lẹ̀ láti wá takù mi, ẹ máa gbà ládùúrà pé bẹ́ẹ̀ ṣe ń takù mi, àwọn ọmọ yín wọn ò dọmọ lọ́mọ, wọn ò dẹni àwátì. Ṣùgbọ́n tó bá yẹ pé tá à ń ṣe lénìí ó jẹ́ kẹ́ ẹ ronú pìwàdà, á dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, torí ọ̀pọ̀ nù yín ti sọ pé ẹ lọ sí tọlọ́pàá, ẹ ṣe kinní kan, ṣé ò mọ ilé ẹ̀ ní, ṣé ò mọ chọ́ọ̀chì ẹ̀ ní? Ọ̀rọ̀ òpònú lẹ́nu ẹ̀yin ìkà tẹ́ pera yín ní religious people, torí wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò kàn yín, torí wípé kì í ṣe ẹbí tẹ́ ẹ fẹ́ràn, torí wípé a ní àwọn ẹbí tá a fẹ́ràn tó jẹ́ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn, a fẹ́ mọ̀. Níbi tí religion bá wa dé nìyẹn. Táwọn MFM members máa sọ wípé táwọn bá fẹ́ràn siblings wọn lọ́wọ́, wọ́n gbúdọ̀ kọ́kọ́ wá fún deliverance lọ́dọ̀ Olúkọ̀yà káwọn tó lè ràn wọ́n lọ́wọ́. Religion, religion. All right. Good evening, Rotimi. This is Lanre Lawansin, Iyabo Obe's uncle. Mo ní, "Wow, should I call you, sir?" Wọ́n ní yes. Mo ní, "Okay, after this speaker, sir." Wọ́n ní okay. Mo dẹ̀ pè wọ́n fún 5 minutes. Mi ìrántí nǹkan tá a sọ́njọ́ yẹn, bóyá mo record or not, but máa wá details sórí voice note ti yapa lórí gbogbo fóònù mi gan. Wọ́n ní wọ́n wá forward communications wọn pẹ̀lú Olúalọ́, wọ́n forward ẹ̀ sí mi. Nígbà tí wọ́n forward ẹ̀ sí mi, wọ́n ní, "Please let us talk whenever it's convenient." Okay, no, okay, wọ́n ní, Before making use of any of the above, let us talk. A dẹ̀ ti sọ̀rọ̀ náà, ibi tọ́rọ̀ gbé dé nsìn kẹ́ ẹ lè.